Ẹ ǹlẹ́ o, mo tún kí yín o. Ẹ ṣeun. Wọ́n ní bí ò séjìká, kí ni yóò gbé aṣọ dúró? Bí ò sétí méjèèjì, bí àpólà igi lórí òrì. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa wò ó, tẹ̀ sì ń bá wa share ẹ̀ káàkiri. Ẹ má gbàgbé ó pé kẹ́ ẹ subscribe lórí ẹ̀rọ àlùjá YouTube yìí. Mo kí yín o, Olúwafẹ́mi ọmọ Mákindé ń lórúkọ tèmi. Ẹ má gbàgbé ìwé tí à ń kà, ìyẹn Ìrìnkèrindò nínú Igbó Elégbèje látọwọ́ D.O. Fágúnwà. Ó yẹ ẹ jẹ́ á tẹ̀sọ́wọ́ wájú, ẹ́písòdù kejì òun náà lélẹ́yìí. Wọ́n ní bí ènìyàn kò bá fetí sílẹ̀ tán, kò lè gbúròó ẹnu wọn. Ṣùgbọ́n òwìwí ń kígbe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo sì ń gbóhùn ẹ̀ lúùlú. Bẹ́ẹ̀ ni àdán fẹ́ fi ìyẹ́ rẹ̀ gbá mi lórí, nítorí òru ni àkókò ìgbádùn fún ẹranko náà. Bí mo ti ń wo òde, ni mọ̀nàmọ́ná kan ń bú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ibi tí ǹbá kò sì ti rí tẹ́lẹ̀, ìgbà tí mọ̀nàmọ́ná bá bú báyìí, èmi á rí wọn. Nígbà tí ó ṣe, tí mo bẹ̀rẹ̀ sí ní ronú, n kò mọ ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síta tí mo ní, ayé yìí kò mọ̀ dọ́gba o. Ibi tí àgbẹ̀ ti ń jẹ onírúurú oúnjẹ nínú ahéré oko ni aláàárù ti ń wa gàárì mu káàkiri ojú ọ̀nà. Ibi tí ọba ti ń jókòó lórí ìtẹ́ ni tálákà kò lè jókòó lórí àga. Ọlọ́gọ́rùn-ún apó ń káàkiri inú ayé, bẹ́ẹ̀ ni ẹni tí kò rí ń tọrọ jẹun káàkiri. Àkókò tí àwọn ẹlòmíràn bá ń yọ ayọ̀ tí wọ́n ń jó, ó ní àwọn ẹlòmíràn á máa sọkún, wọ́n á kún fún ìbànújẹ́ gidigidi. Ah! Ọgbọ́n Olódùmarè ta ìmọ̀ ènìyàn yọ. Bí mo ti ń sọ̀rọ̀ báyìí, àfìgbà tí ẹnìkan dédé dá mi lóhùn ní ẹ̀gbẹ́ ògiri ilé mi. Ó ní, má ṣe jẹ́ kí eléyìí yà ọ́ lẹ́nu, ìwọ ọ̀rẹ́ mi ojú fèrèsé. Bí nǹkan kò bá rí bẹ́ẹ̀, olúkúlùkù ẹ̀dá alààyè ìbá wà ní ìtẹ́lọ́rùn. Wọn ìbá dúró sí ojú kan bí adágún omi. Ní ọjọ́ tí ẹnìkan bá ti wí pé ibi tí òun dé ní ayé yìí ti tó, ìgbádùn Olúwa rẹ̀ dé òpin. Ẹni tí ó wà ní òde ayé tí kò múra ìlọsíwájú dàbí òkú láàárín alààyè. Bí ayé bá kún fún ayọ̀, ọmọ ènìyàn kò ní mọ bí a ti kọ ìbànújẹ́ sílẹ̀. Bí ayé bá kún fún owó, ọmọ ènìyàn kò ní mọ ipò tí tálákà wà. Bí ayé bá kún fún ìṣẹ́gun, ọmọ ènìyàn kò ní mọ bí a ti ń yọ̀ nígbà tí a bá borí ìṣòro. Nítorí náà, ìwọ ọ̀rẹ́ mi, ojú fèrèsé tínú ẹlẹ́dàá yé ẹlẹ́dàá kí ó tó dá ènìyàn bí ó ti dà. Ẹ̀rù bà mí nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí. Kí Olódùmarè gbani lọ́wọ́ ọ̀rẹ́ àìròtẹ́lẹ̀ tí ń dáni lóhùn lọ́gànjọ́ òru. Bí ọkùnrin náà ti fẹ́ parí ọ̀rọ̀ rẹ̀ ni mọ̀nàmọ́ná kan bú tí mo wo ibi tí ọ̀rọ̀ náà ti wá. Mo rí i, ó lóṣòó gọ́wú sí ẹ̀bá ògiri ilé mi. Mo rí i, ó wọ ẹ̀wù péńpé bí ẹ̀wù ọdẹ. Ó gbé ìbọn kan tì sí ẹ̀gbẹ́ ògiri. Eléyìí kò yé mi. Ǹjẹ́ kí n la ẹnu kí n béèrè ohun tí ń wá? Ṣé ni òjò ńlá bẹ́ẹ̀ tí ọkùnrin náà sì kan ilẹ̀kùn ilé mi, ó ní, jọ̀wọ́ ṣí ilẹ̀kùn fún mi ọ̀rẹ́ mi. Èmi náà bá ṣí fún un. Ìgbà tí ó wọlé tán tí mo rí ni mo mọ̀ wípé èèyàn pàtàkì ni. Nítorí ojú olè yàtọ̀ sí ojú ọmọlúàbí. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ ó yàtọ̀ sí ti ọdẹ apẹ̀rìn. Mo kí i, òun náà sì kí mi dáadáa. Mo gbé àga fún un. Ó jókòó, èmi náà jókòó lórí àga, mo kọjú sí i. Bí mo ti jókòó ni ó bẹ̀ mí kí n fún òun lómi. Lẹ́yìn tí mo mú omi wá fún un tán, mo tún jókòó. Ibi tí mo sì ti ń pète kí n béèrè bí mo ti ṣe dédé rí ní ọ̀gànjọ́ òru ni òun náà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ, ó ní, Ohun gbogbo tí ń bẹ lóde ayé ní ìdí wọn. Gbòǹgbò ní ìdí igi, orísun ní ìdí omi, ẹyin ní ìdí àkùkọ. Bí ó ti ṣe dédé rí mi ní lákòókò yìí kò ṣàì ní ìdí pàtàkì. Èmi ni ọkùnrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìrìnkèrindò tí ń gbé ilé alárìnká. Ọjọ́ ti pẹ́ tí mo ti ń wá ọ kiri. Kò síbi tí mi ò ṣaláì wá ọ dé lóde ayé yìí. Nítorí kí bàbá mi tó ṣaláìsí, ó ti wí fún mi wípé kí n wá ọ̀nà kanà láti rí ọ kí n tó kúrò lórílẹ̀ ayé, kí n sọ ohun tójú mi rí sẹ́yìn fún ọ. Nítorí kí ìwọ náà bá kéde rẹ̀ fún àwọn olùgbé inú ayé.